Ṣe nǹkan rẹ ni fún wọn ní owó wọn o.
Máa gbó, máa gbó owó mi bó pẹ́.
Májàra wájú ti bí fún wọn lówó wọn.
Máa gbó, máa gbó owó mi bó pẹ́.
Jàgùjà ni wọ́n fi àjọ bojú ní sáré.
Máa gbó,
Sàmúsíkà àdéhùn fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sì Sàmú fún wọn lówó wọn o. Wọn kì í jó lówó wọn sọ bẹ́ẹ̀ mo gbọ́ bẹ́ẹ̀ o. Alájẹṣẹ́kù alájẹpamọ́lẹ̀ ní.
Ìbàfò jọ, eléyìí táàbúrò ẹ wá fẹ́ ṣe wedding, kí ló wá fẹ́ ṣe báyìí?
Kí ni mo fẹ́ ṣe bíi ti báwo? Ibi tí Táyé ti yan orí ó yàtọ̀ síbi tí Kẹ́hìndé ti yan tiẹ̀. Yàtọ̀.
Òótọ́ ni.
Òun ti lọ́n tiẹ̀ nìyẹn.
Òótọ́ ni. So ká wá ṣe preparation báyìí, bá ṣe máa máṣọ, tá máa ṣe party, tá máa gbórí wọlé wo paparazzi.
Happen your
Ah ah, ṣàkọ́ ṣàkọ́ alpha, kí ló ń ṣẹlẹ̀?
Èmi kàn rí àwọn sọmọ rí ìtàn kan káàkiri ọláwọn béèrè èèyàn kan bí àbí kí lọ. Ẹ sọ̀rọ̀ ẹ̀yẹ ṣe ń wò
Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú jókòó. Ah, ẹ jọ̀ọ́, à ń béèrè ẹnìkan tó ń gbé ń bí báyìí ni.
Ẹ jọ̀ọ́, talẹ́ńtẹ̀ béèrè yẹn gangan gan náà?
Bọ̀dá Sàámú la. Yes, Bọ̀dá Sàámú.
Ẹ̀hẹ́n, mo sọ Bọ̀dá Sàámú náà lẹ lè béèrè. Ẹ jọ̀ọ́, èwo wá ní kíní pupa tẹ wá gbé dání?
Oh, actually, give away package ni ma. Tá a bá rí Bọ̀dá Sàámú, a máa lè explain ara wa better.
Tẹ bá rí Bọ̀dá Sàámú,
Oh yes.
ẹ explain better.
Yes.
Ṣàkọ́. Wọ́n wà lé, mò ń bọ̀.
Ẹ má bínú, yín ta ló wá ní kẹ́ gé gift yìí fún Bọ̀dá Sàámú?
Ìbàfò, èmi náà ṣe fẹ́ máa sọ ní pákéjì ti pọ̀ jù fún Bọ̀dá Sàámú, ó ti fine jù fún wọn pàápàá. Ilé bẹ́ẹ̀ kí ni mi ò
ojú.
Actually, tó bá ti jáde, a máa explain ara wa better.
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Okay, thank you very much. Yeah.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé?
Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ dẹ̀ lé mi nọ́mbì.
Ẹ̀yin ló ń béèrè.
Bó sí kékeré kan dùn. Ẹni mẹ́rọ̀ bí sí mi bí àgbà ni o.
Láti Scarfrom Nigeria Limited, wọ́n ní ká wá present giveaway package yìí fún yín sir.
From start from.
Scarfrom.
Start from.
Scarfrom, sir.
Kalalala from.
Ẹ má calm down, ẹ má lọ yẹ yín síbí náà, ìwọ ni scratch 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 tẹ̀ ń sọ kiri.
Ta ló ní kẹ́ gbé kìíní wá fún mi jàre?
Actually, sir, ẹn tó ní láti decide láti wà anonymous about it, so wọ́n ní ká present ẹ̀ fún yín ni sir.
Anonymous.
Yes, sir.
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ anonymous, mi ò mọ̀ yẹn. Anonymous yẹn ni mo mọ̀. Ó dà pé mo mọ anonymous kan ní Ṣàjẹ́. Mo mọ̀ dáadáa, but anonymous tí mo ti wá mọ̀, ó ti wá travel lọ sí Ukraine.
Well, anyway, sir, wọ́n ti ní pé ká ṣe ní surprise fún yín ni. Ó dẹ̀ ti ní pé ká jẹ́ kẹ́ mọ̀ pé for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us, hooray! And so say all of us, hooray! And so say all of us, hooray! For he's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us.
Kò ní bàjẹ́ fún gbogbo yín.
Àmín, ẹ ṣé.
Ayé yín ò ní pín yín. Wọn ò ní wá yín tì láàárín. Ẹ jẹ́ ń gbàdúrà yẹn tó àmì lẹ́kàn ṣe. Ẹ máa farabalẹ̀ gbà pín àdúrà. Wọn ò ní wá yín tì láàárín ẹgbẹ́. Ah, no, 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 no. This is so wonderful. No, I so much appreciate this. Wọ́n wà fi lẹ́tà síbẹ̀. Anonymous ṣàjẹ́ òfin lẹ́tà sí.
Ẹ bẹ̀rẹ̀ sá,
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yes. All right, sir. So a fẹ́ máa tẹ̀síwájú sọ́fíìsì wa nìyẹn.
Òṣìṣẹ́ ìjọba wọlé àbò nǹkan mú yín débí.
Wọ́n mú wa débi ní actually.
Ẹ ṣé gan o.
All right, sir. Kẹ́ ní nice day, sir.
Mo dúpẹ́. Ẹ ṣé, mo ti gbé, mo ti gbé.
All right, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Bọ́dá Sàámú.
Ìwà ìrẹ̀lẹ̀ ṣe ènìyàn kéèyàn máa wùwà dáadáa láyé ìbàjẹ́. Ẹ̀wọ̀n ayé mi, wọ́n dẹ̀ wá sí bí wọ́n fún mi ládùúrú nǹkan yìí. Ohun tó kọjù tó wú mi lórí ni fọ̀yí sásọ́ọ̀lì fún fẹ́ẹ́lọ́, fọ̀yí sásọ́ọ̀lì fún fẹ́ẹ́lọ́, fọ̀yí sásọ́ọ̀lì fún fẹ́ẹ́lọ́.
Ìfífí wúwè.
Bọ̀dá Sàámú.
Ìfífí wúwè.
Bọ́n ṣe kọ́, ẹ jẹ́ n bá yín gbé.
Má bà ń gbé, má bà ń gbé. Ọlọ́run dúpẹ́ o.
Ó tóbi o. Give away.
Bàbá mímọ́ o, Olúwa, mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọpẹ́ yẹ, òyìn yẹ, ògo yẹ ọ́. Ọlọ́run o, ọba tó jẹ́ kí tírélà wó lu àwọn ọ̀tá mi pa. Àwọn tí wọ́n fẹ́ kí inú mi dùn, tó fẹ́ kí n rírí ayọ̀ mi. Òun rèmi ò tí ì dàgbà tó bẹ́ẹ̀, mo ti ń jẹ wọn ọmọ ọmọ. Ẹ wo give away, ẹ wo báyẹn package ẹ̀ bẹ́ẹ̀ ni pé mọ́tò ni wọ́n fi gbé wa. Òun rẹ̀ lálẹ́ Ọlọ́run, mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run máa ṣe o. Nígbà tí mo ti wòye tí mo ti ń jẹ wọn ọmọ ọmọ, tí n bá dàgbà jù báyìí lọ́kọ́ṣẹ́ mọ̀ pé statue mi máa wà káàkiri gbogbo ayé ni. Kò sí museum tẹ́ máa dé tí ò ní sí statue mi ń bẹ̀ láì tí ì kú. Ọ̀nà dàtọ̀ ní fojú mi sínú ọwọ́ Nàìjíríà. Ọlọ́run ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣíṣí tí mo fẹ́ ṣí má jẹ́ kó bí ìwọ Ọlọ́run nínú. Ọlọ́run, gbogbo tó ti lòdì nígbà tí wọ́n fẹ́ gbé kinní wa, Olúwa bá wa parẹ́. Ẹ̀ṣẹ̀ wa, Olúwa dáríjì wa, ká lè láyọ̀, ká lè yàn, ká lè gbórúkọ rẹ̀ ga. Ọlọ́run, Olúwa ò ṣeun, ò ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mi ò lè sọ bínú mi ṣe dùn tó. Èèyàn mélòó rú ẹ̀ òun ló wà ní community tó jẹ́ pé irú nǹkan báyìí ó ṣojú wọn? Mi lè sáré sí bọ̀rọ̀. Kí ni mo ṣe fọ́lọ́run tó fi ń tàrí orí báyìí sí mi? Ọlọ́run, ó yẹ kán di ojú mi ni. Tó bá di ojú mi, kán wá máa mú mi lọ gẹ̀ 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 bó ṣe máa ń mú yàn lọ sí di mọ́tò. Èmi náà wá rọra sí yẹn ìgbẹ́, mi ò ní díjú. Kókò lọ jẹ́ pé nǹkan tó máa ń rú báyìí fúà tó kọ̀ wá ṣe tùà sókè, inú mi á ti dùnkù dànù. Ojú mi blurry, ojú mi blurry, ó ti clear mo dára kẹ́ ẹ bọ̀. Wọ́n fẹ́ bọ́ ṣe kí fẹ́wé ẹ̀bùn mi Ọlọ́run. Yéé!
Bọ̀dá Sàámú.
Mo dára. Ayé mi o, ayé mi o.
Bọ̀dá Sàámú.
Ayé mi o, ayé mi o, ayé mi o, ayé mi o. Ayé mi, mo ti fojú kókò kókò, mo ti fojú kókò kókò, ayé mi ti bàjẹ́, wọ́n fẹ́ bọ̀ ṣe give away fún mi, mo rán.
Yé!
Ẹ bọ́ ni.
Bọ̀dá Sàámú. Give away tó gbé wá lẹ́ẹ̀kan tí mo wá pè yín fún.
Òun nìyí tí gbogbo wa jọ ń yọ̀ ń ta. Ìlú ẹlẹ́rìí o, ẹ̀wọ̀n ta ló fẹ́ bá mi pè wọ́n? Ta ló fẹ́ bá mi pè wọ́n? Braga ni, ẹ bá pàdé wọn lọ́nà, ẹ pàdé wọn. Ayé mi o, mo mà dáràn torí Ọlọ́run. Ẹ wo, ibi ni mo wà, ibi ni mo wà tí wọ́n pè ń pè mí láti inú ilé. Báwọn kan fẹ́ fún mi ní gift. Mo dáràn, tó ló fẹ́ fún mi ní give away.
Give away box.
Ẹ̀bọ̀n ló fi ṣe give away fún mi. Ẹ̀bọ̀n ni, ẹ̀bọ̀n ni, ẹ̀bọ̀n.
Ìbádá kó o fi gbogbo dábàá tó ṣe ilé o. Ìta bá wá bí ó wà very important.
Gbogbo dẹ́ bàbá wá sí tó important kó lọ important ayé yìí. Ẹ̀bọ̀n náà fi ṣe give away fún mi. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó wá síbi tó wá gbé bọ̀ fún mi, wọn ò gọ̀kadà wà, wọn ò dẹ̀ gbé mọ́tò wá, dábìsì pé wọ́n ti lè rìn jìnnà.
Báwo níbi jáde? Àwọn lè fi òun wá lọ. Sàámú, ìwọ rè kó o ronú rẹ, kó o wo bí o ti fẹnu kọ́, torí ẹni ṣerú eléyìí fún ẹ, ẹni súnmọ́ ẹbí ìṣọ̀run wa o.
Àṣì èrè wo ló dúró mi bí ìjọ ọrùn tó fẹ́ máa ṣe mí? Mo dé o, tani, tani.
Ṣé ìwọ ti ṣe tán? Ó yá, ó yá, já. Adùkẹ́,
Báwo ni? Mò ń jáde lọ́sìn. Àwọn nǹkan ń wá mi bọ̀. Tán bá dé ní kán jókòó dè mí. Mo ti ń pe aago wọn títí kò lọ.
Kò sí wàhálà mọ́. Àbí kí n máa dá wọn lóhùn kẹ́ tó dé?
Kò ń ṣe pé ò lè dá wọn lóhùn, àmọ́ má dá wọn lóhùn. Fi wọ́n lẹ̀, jẹ́ kó jókòó dè mí, kó má lọ da orí ọ̀rọ̀ rú.
Ó tiẹ̀ máa dorí ọ̀rọ̀ ó máa dorí.
Orí mi o!
Orí ẹ̀ ló ń guide. Ó wá dàbí pé yẹrí ẹ. Kò síbi tó máa yẹrí ẹ sí by the time I'm done with you. Oko yẹn máa ba orí ẹ gangan ni. Gbogbo rubbish òṣì tó ṣe káàkiri inú community kò sí tí mi ò rí. O lọ ń gbẹ́bọ sí junction to junction, from junction to another junction. O lọ ń fi ẹbọ òfin ṣe corner piece.
Nínú community, á dẹ̀ di pé èèyàn fẹ́ béèrè pé ibo nílẹ̀ mi wà, á ní from one ẹbọ to another ẹbọ. Tó o bá ti rí bí ẹbọ àkọ́kọ́ yẹn àti kejì ẹ̀, ibẹ̀ nílẹ̀ mi wà. Ó dẹ̀ fẹ́ bàdúgbò jẹ́, òun fi ẹbọ fi ń ṣe street light. Next time tó bá tún gbìyànjú rẹ̀, wà á rí nǹkan tó máa fojú ẹ̀ rí.
Sórí arákùnrin yìí burú ni. Kò yé mi o. Abórí ẹ̀ dàrú ni.
Ó jọ bẹ́ẹ̀.
Torí ò bá dàrú, kí ló kó ẹ̀ bẹ́ẹ̀ tí má gbé ẹbọ sí community? Sórí ẹ̀ ni mo gbé sí ni.
Babaláku bàbá ẹ̀ ò lè bá mi sọ bẹ́ẹ̀. Àbúrò kí tó rí bó ṣe rí màá fọ́ fún ẹ. On behalf of the community, I am saying this. Next time tó bá gbìyànjú rẹ̀, wà á rí nǹkan tójú ẹ̀ máa rí. Ohun tá a máa fojú ẹ̀ rí onímọ̀sán wà á rí. Gbogbo ẹbọ yẹn pátápátá màá kọ́kọ́ kó, màá wá kó wá síwájú ilé ẹ̀ kó tó di pa treat fọkọ̀pọ̀ ẹ̀. Ìwọ oníṣẹ́ bí oníbàjẹ́ onírànú òṣì rádaràda, àwọn ẹgbẹ́ wọn ń ṣiṣẹ́ gidi, ìwọ jókòó sí bí o bẹ̀rẹ̀ sí ní gbẹ́bọ káàkiri ìlú.
Kọ́lá kí ẹ̀.
Ta ló sọ̀rọ̀? Ẹ gbà mí. Púpù òyìnbó eléyìí ńlá mi, wèrè tó rọ́pò léjì téyín ẹ̀ ti yọ dànù. Come back here, kill you there. Next time if I'm coming back, tí bá máa gbé gbogbo ẹbọ ìyá yín wá, I will remove your whole ẹyọ. Méjì ni màá yọ dànù, the one in front by the left àti tó wà ní middle, má fa méjèèjì yọ. Ọmọ kan gbára yín nìyẹn, ẹ̀yin mèrè tí yín bàjẹ́ nìyẹn. Wait and see.
Ibi tí mò ń lọ mi ní lè lọ mọ́. Àpẹẹrẹ burúkú lọmọkùnrin tó ń lọ yẹn, ẹ fi sílẹ̀. Èmi máa wọlé lọ, máa lọ sùn. Mo máa fọ̀ sí ara mi sùn ni lẹ́yìn wákàtí 2 kí n tó wá máa lọ síbi tí mò ń lọ. Ọmọkùnrin, máa fi ayé hàn ẹ́.
Má bínú, má bínú, má jẹ́ kó mú mi bínú màmá.
Ah, mo dáràn. Àbò lè jẹ́ ìyá funfun nẹ́nẹ́ ní. Àbò lè jẹ́ ìyá funfun nẹ́nẹ́. Ẹ wo, èmi àti ìyá funfun nẹ́nẹ́, àjọ ní kàńtà tó burú débi àti ẹ̀jọ́ búra gidi gan. Ṣé wọ́n lè jẹ́ ìyá funfun nẹ́nẹ́ ló máa pákéjì irú nǹkan báyìí fún mi? Ṣé lè jẹ́ ìyá funfun nẹ́nẹ́?
Sàámú.
Samuel.
Sàámú.
Samuel.
Kò bá dáa kó o tẹnu ara ẹ wò. Ẹ kò sẹ́ni tí ò lè ṣe èèyàn. Ìwọ ni kó o gbọ́dọ̀ fi náà pé ah, ta ni mo ti kọsẹ̀ lára ẹ̀? Ọ̀nà àti lọ́bẹ̀ẹ́ ni kò wá o.
Àbí ńgbà téèyàn gbé beautifully packaged gift wá báyìí, tàdé máa ṣí tó dẹ̀ di pé bọ́lá bá nú ẹ̀, kò yé mi.
Ẹ wo àwọn èèyàn mi tó wà nínú ilé dájọ́ gbélé, I trust them very well. I trust them very well. They can never do such a thing to me. Ta ló máa rówó ra orúkọ báyìí láyé wọn? Kò ní jẹ́ gbogbo wọn náà rìn kiri ní. Wọn ò ní jẹ́ wọn làbọ̀. Ta ló máa wá rówó ra orúkọ báyìí? Àgàgà kan láṣọ síra wọn lọ́rùn tí wọ́n máa wọ́wọ́ rẹ̀ bọ̀ kiri. Ìyá funfun nẹ́nẹ́, tó bá wá jẹ́ pé ìwọ ìyá funfun nẹ́nẹ́ náà ló ṣe irú nǹkan báyìí fún mi. Èṣù tó epo sí, èṣù tó epo sí, kí wọ́n lè jẹ́ kébì lè wòórọ́, èṣù tó epo sí wàá gbà.
Sàámú. Kí n sọ ọmọkùnrin. Ẹbọ ni.
Wọ́n wò bọ́dá Sàámú, ẹ má lọ bá ìyá funfun nẹ́nẹ́ jà bọ́dá Sàámú.
Ìyá yóò dà, ìyá funfun dà, ìyá yín dà, ìyáláyà ìyáláyà ìyá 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 yín dà.
Arákùnrin, kóró gbá lẹ́nu ẹ̀.
Kóró gbá lẹ́nu bàbá ẹ̀.
Sórí tí ò bá ṣọ́ ẹ, wọ́n kàn ní nínú iyọ̀. Ó tiẹ̀ ti kàn dín nínú iyọ̀ ni.
Ẹ̀ẹ́n, èmi lẹ̀ ń kúrọ̀sì fún. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ ti rí àsì fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa kàn dínú yọ, mi ò ní kàn dínú yọ. Ìyáláyà yín ló máa kàn dínú fùrọ̀. Fúrọ̀ fúrọ̀ tó tóbi, ìyáláyà yín máa kàn dín nínú èmi ni mo sọ bẹ́ẹ̀. Orí yín ò pè pẹ̀lú gbogbo nǹkan ìbá mi sọ yìí. Ìyá yín dà. I want to see your here.
Iye nínú
Tántálá ni. Gbogbo nǹkan tó ṣe kò sí ti bí orí ń bẹ̀. Gbogbo plan yẹn pátápátá kò sí tí ò ṣojú mi níbẹ̀. Èmi ni wọ́n lọ ń pákéjì ẹbọ fún. Èmi ni wọ́n lọ ń gbé ẹbọ ká mọ́lé. Wọ́n lọ ń rú àwọn corporate people. Wọ́n lọ láwọn wá láti fọgẹ́sìn office. Wọ́n wá gbẹ́bọ fún mi. Gìrìgbé ẹni wèrè tí wo fíìmù dáná, ó ti di báwọn alápìnrin àti lálùdé, ó ti di bá ṣe máa ń ṣe gírẹ́ẹ̀. Orí ẹ bàjẹ́ má ṣú ẹ.
Èmi arákùnrin, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ẹni tí ò lé tó ń sáré. By the time I, Ìyá Funfun, is through with you in this community, you will know that I am not here for a joke.
I know, I know, evil people, wicked people can speak all languages. I know. Àbí bẹ́ẹ̀ kọ́, no problem. By the time I,
Brother Sàámú, Baba Dudu, by the time I am through with you in this community, you will meet yourself where you are not expected. You will meet yourself at the city of Osu. You will not help them bokad. They will bokad you. Ìwọ, orí ẹ ti bàjẹ́.
Really?
Yes, you are stupid.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Eh?
Àti ṣídìí wọn.
Ah, orí yín bàjẹ́, ṣé ṣe menstruation ni? Orí yín yí ṣe menstruation ni? Ìdíyà yín pọ́n, ìdíyà yín pọ́n, kò ní yé. Èmi kọ́ lọ ṣídìí hàn olórí burúkú. Orí nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣídìí hàn mí, ẹ bọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wọ G-string, ẹ jẹ́ kí n rí ìyá yín full pint ló bá wọ̀, ẹ jẹ́ kí n wò. Orí yín ti burú pẹ́ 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 kẹ́ èmi náà ṣì hàn yín.
Sàámú Alájọ.
Ó dìgbì, èèmọ̀ rẹpẹtẹ, ó dìgbì.
Nílé aláṣejù.
Ó dìgbì, ó dìgbì, èèmọ̀ rẹpẹtẹ, ó dìgbì.
Nílé aláṣejù.
Ó dìgbì, ó dìgbì, èèmọ̀ rẹpẹtẹ, ó dìgbì.
Nílé aláṣejù.
Ó dìgbì, ó dìgbì, èèmọ̀ rẹpẹtẹ, ó dìgbì. Olórí burúkú tó wà nílé yìí dà, àṣìírè tó wà nílé yìí dà, tó péré ní Sam. Ẹ bá mi kìlọ̀ fún, ẹ sọ fún ní pé wọ́n ní ìlérè èmi ìyá funfun mi ò fẹ́ rí ní gbogbo community mọ́. Ọjọ́ tí mo tún fi ojú mi kàn, ilẹ̀ á ga jù lọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jíṣẹ́, ilẹ̀ á ga jù gbogbo yín lọ.
Nílé aláṣejù.
Ó dìgbì, ó dìgbì, èèmọ̀ rẹpẹtẹ, ó dìgbì.
Nílé aláṣejù.
Ó dìgbì.
Oṣù bá tán mo fẹ́ gbowó mi. Tán kó fún wọn lówó. Oṣù bá
Ẹ wo ọ̀gá ọlọ́pàá sá, bá a ṣe déédéé rí nìyẹn o. Àwọn kan náà wá, wọ́n wọṣọ funfun, wọ́n dẹ̀ gbé kinní sílẹ̀, wọ́n ní bọ̀dà Sàámú làwọn gbèdè. A dẹ̀ ti kọ́kọ́ rí táwọn kan gbé ẹbọ tó gbé wá sínú yàrá bọ̀dà Sàámú tó fi ṣe give away fún wọn sà, kò yé wa ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí mo sọ ṣó yàtọ̀ sí nǹkan tó sọ yẹn? Ẹ ṣá ti rí àwọn kan lọ́nà wá síbi tó wọ aṣọ funfun tó wá gbégi nílẹ̀, ẹ tó lè gbébọn sínú yàrá mi, mi ò tí ì mọ̀.
Ẹ má wọrí, ẹ wo gbogbo nǹkan yẹn ló ti yé wa. Bóyá kẹ́yìn ara ilé kẹ wá páàkì kíní kẹ lọ gbé síbì kan.
Ẹ ọ̀gá ọlọ́pàá, kí lẹ sọ? Ẹ wo, èmi ò lè gbé nǹkan kan o. Bọ́dá Sàámú ló wá wá, àwọn náà lọ́wọ́ bó ṣe máa kúrò ńlẹ̀.
Olóṣì abẹnugbẹ, irú ẹ̀ ló ń wọ fẹ̀dì àbíkí náà kọ́ sáyà aṣọ ẹ̀ fẹ́ẹ́dì àbíkí náà kọ́ orí ẹ̀ bàjẹ́, irú ẹ̀ ló ń wọ̀ orí kò ní nǹkan kan, ó tún mú kìnìún ó tún ta àtúnrán iṣẹ́ tì wà ríran wà ríran wo.
Bọ́dá Sàámú, ṣé ẹ mọ ẹni tí wọ́n sọ̀rọ̀ ń pa èyí?
Mo mọ̀ dáadáa, ṣebí fúnra mi ti dárúkọ ẹ̀ fún yín sìn. Àní funfun nẹ́nẹ́ ló ń jẹ́ funfun nẹ́nẹ́, funfun nẹ́nẹ́, mo mọ díẹ̀ olóṣì ni olófẹ́ bọ́ tírẹ́tì mi káàkiri.
Nǹkan tó mì ní pé ṣé ẹ mọ ilé ẹni tó gbé ẹbọ yìí síbí báyìí?
I know her house. Funfun nẹ́nẹ́, mo mọ ilé ẹ̀ dáadáa, ilé ẹ̀ta ni mi ò mọ̀ ládùúgbò kò sẹ́ńdẹ̀ tí mo mọ̀, mo mọ ilé ẹ̀.
Ẹ ìyá wa, a lè sọ pé a jẹ́ òṣìṣẹ́ ìjọba tàbí agbófinró ká má mọ̀ nípa ìṣẹ̀ṣe. Èmi náà súnmọ́ àwọn àgbà díẹ̀.
Àní kan wá arrest yàn bóyá ń romance wọn.
Kí ni arákùnrin yìí ṣe fún yín tí ẹ fi pákéjì ẹbọ fún?
Package?
Tẹ́ ẹ bá rí pákéjì yẹn, ọ̀gá, tẹ́ ẹ bá rí pákéjì yẹn, ẹ̀ fọ́ ẹ̀rún ẹ fẹ́ wò pé kí ló wà bẹ́ẹ̀, alábẹ́ni pé kẹ́ ẹ gbé sílé ni kẹ́ ẹ máa bọ́ ẹ̀rì mọ̀pẹ́ bọ́ ló wà bẹ́ẹ̀. Ìyá yìí, you will sleep in the side today. German cell ẹ máa sùn.
Ah, Bọ́dá Sàámú, ẹ calm down now. Ẹ ṣáà rí ọ̀gá lórí ìjókòó. Ẹ calm down. Ah, madam, nǹkan tó gà ń try láti sọ fún yín ni pé kí ni arákùnrin yìí ṣe fún yín tẹ́ fi pákéjì ẹbọ tẹ́ fi gbé fún wọn?
Èmi ò mọ kankan pẹ́ o. Mi ò mọ anything o, mi ò mọ kankan nípa ẹbọ o.
Láyàláyà, ẹ mọ̀ nípa ẹbọ wo? Ṣé mo kò mo sọ fún yín, mo ló fi ẹbọ ó fi ṣe give away fún mi. Ìtọ́ tún wá kọ́ àti wá àtàwọn ọmọ ẹ tẹ́ ẹ kọrin wá sínú ilé mi, ẹ sọ ń pa yẹn náà, tẹ́ ẹ kọrin wá sínú ilé mi nǹkan.
Ní sùúrù náà, ṣé o lè ṣe ló pè wá pé ká bẹ́ẹ̀ bá wọn ni? O Adébíní sọ o dẹ ṣé o lè dá orí àwa ṣe.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, àti pé mi ò kì í ṣe ó bọ́yò, mi ò ṣe ó bọ́yò. Bọ̀dà Sàámú lórúkọ mi, ẹ lè béèrè lọ́wọ́ òun o.
Ó dà, bọ̀dà Sàámú, dákẹ́, jẹ́ ká yanjú ẹ̀.
Ah, you are a humble police officer, S Lodge. Thank you.
Ìyá funfun nẹ́nẹ́, dúdú dúdú là ń bá lé olóyin, ayé yín á máa dùn kálẹ̀ yìí.
Àṣẹ.
Ẹ ṣe rí kò wà wá náà káwa náà wá dá yín láàmú. Àmọ́ a kò fẹ́ yẹ kẹ́ sọ nǹkan tí arákùnrin yìí ṣe fún yín tẹ́ fi ẹbọ ṣe give away fún. Ṣe mọ̀ pé àwọn ọ̀gá wa náà ló rán wa náà wá, ó dẹ̀ máa retí ká fáwọn lésì. Ẹ jọ̀ọ́, kí ni arákùnrin yìí ṣe fún yín?
Torí ẹ̀yin ọlọ́pàá tẹ wà ń bí lẹ́nu ló máa jẹ́ kí n sọ̀rọ̀. Ọmọkùnrin sí èmi ìyá funfun, eléyìí kéré sẹ́mi.
Nǹkan kan láti pe ẹlẹ́dàá ẹ̀ kó wá sí bíbá kó wá gbá gbogbo agbègbè mi, kó tún pọn mi sínú ilé fún mi.
Ohun tó máa ṣe ló sọ yẹn o, ohun tó máa padà ṣe ló sọ yẹn, ó lò máa pe duplicate mi, òun máa pe part two mi wá bí kí n máa wá gbálẹ̀, kí n máa wá pọn mi.
Bọ́dà Sàámú, báwo lè ń ṣe báyìí? Calm down náà, iṣẹ́ àárọ̀ ọ̀gá lórí ìjókòó.
Ọ̀gá oṣù aṣọ, ọ̀gá oṣù aṣọ wọn rò mẹ́sì yá ni ṣẹ̀fẹ̀fẹ̀ yá ni ẹ rẹ̀.
Àmọ́ èmi ìyá funfun, mo fi gbogbo nǹkan tí mò ń sìn mo fi búra, mi ò mọ kankan nípa ẹ̀.
Nǹkan pẹ̀, ta ló wá fẹ́ fẹ́ bọ ṣe nífìwé fún mi tó wọn bá mọ̀ pẹ́?
Ẹ wo, ṣe rí arákùnrin yìí, ẹ kìlọ̀ fún dáadáa, torí ìjọkíjọ ìjọkíjọ tó bá tún wá sínú ilé yìí láti wá kan ìyàwó alábùkún, á fẹ̀jẹ̀wẹ̀ ni.
Ọmọ yìí máa ń gbàjẹ́. Màmá alájà, ẹ rí pé bíi dangerous, ẹ rí pé bíi dangerous, ẹ yìnbọn, ẹ yìnbọn, ẹ yìnbọn.
Bọ́dà Sàámú,
Ọ̀gá, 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 ẹ mọ bó ṣe máa wá ti bí ìpa. Yé! Tún lè ṣe bí ìyá ìsọfún nǹkan, ṣe bí funfun nẹ́nẹ́ sọ pé nǹkan, táwa ló wá ń fẹ́ pọ́tírẹ́tì mi? Kí ló tún ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Wọ́n ti mọ̀ pé mo hate, wọ́n ti mọ̀ pé mo hate spiritual, wọ́n wá fi spiritual threat mi àbí. Ẹ wo.
Sàámú, kí ló tún ṣẹlẹ̀?
Ẹ̀bọ̀ tún rè, ẹ̀bọ̀ tún rè, ẹ̀bọ̀ tún rè, ẹ̀bọ̀ tún rè.
Kí ni?
Pẹ̀lẹ́, má lọ, má lọ bẹ̀, má lọ bẹ̀.
Ilé tí òun fojú kọ ẹ̀bọ̀ yìí báyìí, ó ló máa ẹ̀ka rí wàhálà.
Kò tí wàá yé mi gan báyìí. Ẹ àbí kí ni gbogbo eléyìí báyìí nítorí Ọlọ́run ẹ?
Ẹ wo, ẹ fara balẹ̀, ṣe sùúrù. Èmi ò rí nǹkan kan tó special nínú nǹkan tó wà lórí tébù.
Pẹ̀lẹ́bẹ̀. Orí nǹkan tó special nínú eléyìí, ṣé lè jojú lásán ni?
Ẹ̀kọ, ẹyin àtẹrú lásán.
Pẹlẹbẹ, sórí òpè ni orí ẹbọ ń bí olórí nǹkan tó special ń bẹ jọ. Ṣé ẹbọ tí ń àpí àwa síbí báyìí ni tó fi jẹ́ pé every time láàárẹ̀ bọ́ ní yàrá bọ̀dá Sàámú ó ní ẹ̀kọ́ àtẹ̀yìn jọ torí Ọlọ́run, ṣé eléyìí kò jọ pé wà spiritual lójú ẹ̀ ni?
Yọ̀ṣíbí, ẹ calm down. Kí ló wà ń bẹ̀? Ṣẹ́yìn dẹ́yìn ayé mọ̀ ni? Kò sí nǹkan kan tó special ní eléyìí nà. Ẹ wo bọ́dá Sàámú, ẹ̀yin ní kẹ́yìn lọ ṣe findings ibi tí gbogbo kíní tó ti wọ́ wá síbí báyìí. Ṣé ti gbọ́ mi? Ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà. Ah, mo yín ń gbọ̀n.
Wọ́n ti kókó mi o.
Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́, tó ọ̀nà kò yé mi o, mi ò mọ ọ̀rọ̀ ọmọ yìí o, ọ̀rọ̀ ọmọ yìí ó yé mi o. Èyí tó kí ẹbọ mọ́lẹ̀ bíi fried rice, tó kí ẹbọ mọ́lẹ̀ bíi fried rice and chicken, ẹ jọ̀ọ́, ṣó fẹ́ wọ́ọ̀mù ẹbọ jẹ ni?
Pẹlẹbẹ fọwọ́ gbẹ́bọ.
Ẹ ṣàrà ní sùúrù fún mi, ẹ ní sùúrù fún mi, ẹ jẹ́ kí èmi náà wo nǹkan kan náà kó má lọ jẹ́ kó lórí burúkú tó ń gbẹ́bọ ìlú àwọn aṣíèrè, torí mi ò mọ ní tó fi kí ẹbọ mọ́lẹ̀ tó fi gbé ẹ jẹ́ òbí àánú yàrá ẹ ló ń gbé lọ́kùn yé mi.
Bọ́dá Sàámú, gbẹ́nu jájá mi jọ kò rẹ̀ bọ́tà. Bọ́dá Sàámú.
Ogun báyìí tó Ọlọ́run ẹ èmi nínú àdúgbò yìí náà máa ga o, máa ga o, máa ga o. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tírẹ́tì mi nínú àdúgbò.
Kékeré lórí yẹn o, àti ṣetán pẹ̀lú ẹ̀. Bàtà tó máa ṣetán pẹ̀lú ẹ̀, wá sáré. Ìwọ sí àwọn alpha movement.
Ṣojú mi ṣú ni, ṣojú mi ṣú ni. Ojú àwọn pípù yìí ó jọ ojú àwọn tí wọ́n wá fún mi ní give away ẹbọ. Àwọn ní àdúgbò máa dání yé ta ló fẹ́ pè bá ìtúrí Ọlọ́run, ìgbà ìṣòro ládùúgbò yìí dámúdáràn. Àwọn pípù yìí, ṣé wọ́n ní map movement mi lọ́wọ́ ni? Ṣé wọ́n Google movement mi ni? Mo dáràn torí Ọlọ́run. Kí ni mo fẹ́ decide fún báyìí? Kí ni next step? Ayé mi o, àwọn pípù yìí wọ́n lé mi káàkiri ní mi ìdẹ̀mọ́ mi tí mo fẹ́ gbà báyìí. Mo ṣe ọpọlọ mi ń jí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, di àjọ, ọpọlọ mi di àjọ, ó yá, sọ̀rọ̀. Ok, Arinaja house is this way, is this way. Naja, ẹ gbà mí, Nájà! Ó dà wọ́n ti tilẹ̀kùn yìí. Ha! Máa rógùn báyìí torí Ọlọ́run. Ṣáyé mi ò fẹ́ bàjẹ́ báyìí. Ẹ́ àrínájà tí mo tún gbójúlé tí mo bìlí pé yẹn lè yanjú nǹkan tó wà nílẹ̀, ó ní mi rí i.
Bra Sàámú, ẹ tún ti rìn débí. Ṣọpọ̀ náà fún rẹ̀. Bra Sàámú, sẹ́yìn kan mò ń bá sọ̀rọ̀ ni.
Orí ẹ bàjẹ́ ni tó bá ń gbọ́n máa gbọ́ kó bá mi sọ̀rọ̀ kan, ìwọ ló fa gborí burúkú gan.
Ẹ máa calm down. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ bá mi sọ̀rọ̀. Ọmọ ayé ni mí nà. Ẹ bá mi fó.
Òdàkóso aláwọn kan ní sá, àwọn kan ní mi ò mọ nǹkan tí mo ṣe fún wọn, wọ́n dẹ̀ ń tírẹ́tì láìfù mi káàkiri, wọ́n lọ gbé ẹbọ tó bá ní bó ṣe pákéjì ẹbọ yẹn wà fọ́ torí Ọlọ́run, wọ́n lọ fi ẹbọ ṣe give away fún mi.
Ẹ Bra Sàámú, ẹ bọ ṣe give away fún yín.
Wọ́n fi ẹbọ wọ́n fi Ọlọ́run mi ìdẹ̀mẹ́ni tó jẹ́.
Ta lẹ́yìn lè ro kan rú nǹkan báyẹn sí?
Bọ̀dà Gani ni mò ń rò. Mọ̀mọ́ àwò pé Bọ̀dà Gani ò lajú dé level yẹn pọ́n máa lọ wárú nǹkan bíi pákéjì yẹn. Àwọn aráalé mi kẹ̀dẹ̀rẹ̀ kò sí tó níṣẹ́ nù wọn bíi tèmi. Ibo náà ti fẹ́ rí owó tí wọ́n máa fi ṣe kínní pákéjì tí wọ́n ṣe. Tó bá rí kínní tó fi pákéjì ẹ̀bọ̀ fún mi, ó kéré jù àtó 50,000 naira.
Ẹ
Ibo náà ti fẹ́ rí? Ibo náà ti fẹ́ rí?
Bra Sàámú, Bra Sàámú, wọ́n fi nǹkan olówó ńlá, wọ́n fi pákéjì ẹbọ fún yín ṣe give away.
Wọ́n fẹ́ ẹ̀bọ̀ ṣe give away fún mi.
Ẹ̀ẹ́dẹ̀ mẹ́rin tó ṣe.
Mi mọ̀, torí ẹ̀ ni mo ṣe wá sí ọ̀dọ̀ Arínájà pé Arínájà ọmọ Arínájà ọmọ àti kékeré lòun ti ń kọ́ṣẹ́ fá.
Àrínájà. Parínájà ti kú ònú lé nsìn àti tó 4 weeks.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Abájọ mọ̀ pé fóònù ẹ̀ náà kò lọ, ibo ló lọ?
Kò tí ẹ̀ sẹ́ni tó mọ ibi tó lọ, ó kàn lọ náà ni ó kàn jáde ní 4 weeks ni mo ti fojú kan Arínájà láàsì nínú ilé. Bọ̀ ẹ bọ̀rọ̀ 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 Sàámú, ẹ ní sùúrù, ẹ má fọ o, ẹ má fọ àtọ̀. Ṣe bí ẹbọ lásán náà fi ṣe give away.
Má pè ní ẹ̀bọ lásán, má pè lẹ́bọ lásán.
Wọ́n pákéjì ẹ̀ fún yín àbí ẹbọ lásán ni? Mo ní kẹ́ calm down, nǹkan kékeré ni. Àní tí sọ ń sìn, ẹ máa ṣe bí James Bond, ẹ ọmọ ta ni ẹ mi ìjẹ́ kí sáà ti mú ẹ ìyẹn kí nìkan. Òun náà nìyẹn ń sìn. Ẹ fọ́, ẹ fọ́ fún nǹkan kékeré. Ẹ wò ó kí nìyẹn bí ń tìgẹ̀ mi.
Ṣé o mẹni tó ń gbé wálé mi ní ṣé o mọ̀ ni?
Mo gbé Bra Sàámú ṣe ti bẹ̀rẹ̀ ogun àkọ́bá àdábá, Ọlọ́run ní jẹ́ kó di sí yín o. Mo ní kẹ́ ẹ ní sùúrù kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ calm down, ó kéré gan bíntín, nǹkan kékeré la máa ṣe. Bra Sàámú, ẹ ṣáà mọ̀ pé ìbílẹ̀ lèmi, ẹ mọ̀ pé kò ní mo ti wá. Ẹ tẹ́ máa kàn bá ìbílẹ̀ pẹ̀lú street, ẹ mọ̀ kó máa heavy gan. Nǹkan díẹ̀ la máa pùpọ̀, a máa dà pẹ̀lú powder. Powder yẹn lẹ́yìn máa gbé tẹ́ máa kùn sójú. Tẹ́ bá ti kùn sójú, ẹ máa wá rìn bí ibi báyìí sí junction. Èèyàn 10 àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ pàdé tán bá ti fojú kàn yín báyìí, ẹni tó ṣiṣẹ́ bíi á fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wá bá yín. Ṣùgbọ́n ẹ ní sùúrù o, kò tí tán o. Tẹ́ bá fẹ́ lọ, tẹ́ fẹ́ kún òun lé yín, tẹ́ bá ti kún powder yẹn tán, ẹ wàá múra bí obìnrin, aṣọ obìnrin lẹ máa wọ̀, ẹ wàá rìn pẹ̀lú aṣọ yẹn láti bí rubí dé junction yẹn. Ṣe tẹ́ bá ti dé junction yẹn, èèyàn 10 àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ pàdé, ẹ má kí wọn o, ẹ má jẹ́ k'anybody ó disturb yín bó ṣe wulẹ̀ ó rí, ẹ má bẹ́nikẹ́ni sọ̀rọ̀, ẹ kàn máa lọ tí yín, ẹ lọ kẹ́ẹ̀dẹ̀ padà sínú ilé yín. Tí ẹni yẹn ò bá fi ẹsẹ̀ ara rẹ̀ Bra Sàámú rìn wá bá yín báyìí, ẹ má pè mí lórúkọ mi mọ́. Bra Sàámú, àwọn nǹkan tá a pọ̀ mọ́ powder yẹn ni lúbúlúbú ojú ọlọ, ìgbín abuké, ẹyin alábọ̀nbọ̀n, ẹyin ojú ọ̀pọ̀lọ́
Lóbúlúbú ojú ọlọ, ìgbín abuké, ẹ̀yin alábọ̀nbọ̀n, ẹ̀yin ojú ọ̀pọ̀lọ.
àti èékánná eṣinṣin.
Olórí burúkú ni ẹ, wèrè ni ẹ, eṣinṣin lè kan náà. Sórí pé wèrè ni ẹ, alábọ̀nbọ̀n tó fò káàkiri, bó ló ti fẹ́ rí ẹ̀yìn ẹ̀? You are mad internationally.
Bọ̀dá Sàámú, n tó máa ń dùn mí lọ́rọ̀ yín ni o. Ẹ jókòó síbi à ń pariwo ẹ kárí bọ́nú akínyìn ẹ̀ lé dá o. Mo dẹ̀ tún fún yín, mo fà yín solution sí, ẹ tún bá mi argue. Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa wá kínníkínní gbà yẹn.
Gbogbo àwọn nǹkan tó sọ kò possible láti rí.
Ṣé ṣòro tiyín ni? Ẹ kó wọ́n wá kémi báyìí wá, kí ni problem yín gan sef? Ah, Bọ̀dá Sàámú.
Ẹ̀jẹ̀ ń ru inú òrùn ló wà.
Ok, tẹ bá ṣe tán, tẹ rò pé ní ẹ nílò solution ẹ̀dẹ̀ fẹ́ mẹ́ni yẹn, ẹ wá bá mi.
Bóróró bóróró apọ́nfúrọ̀ pọ́nfúrọ̀. Ha, mo dáràn torí Ọlọ́run. Àwọn èdè tó dẹ̀ ń pè ó dẹ̀ heavy. Lúbúlúbú ojú ọlọ, ìgbín abuké, èékánná eṣinṣin, ẹ̀yìn alábọ̀nbọ̀n.
Sàámú Alájọ. Sàámú Alájọ.
Kọ́lọ́ yẹn á jẹ́ kí àṣírí ẹni bí, àṣírí ẹni bí kó yá tú ni o. Mi ò fẹ́ ṣe gbogbo wàhálà yìí, mi ò fẹ́ ṣe lásán o. Káṣírí ẹni bí kó yá.
Posture yìí máa jọ posture ọkùnrin.
Ọkùnrin nínú aṣọ obìnrin. Àbí wàá rí nǹkan tó ṣayé dà báyìí.
Ohun tí ò kàn lọ́wọ́ lẹ́sẹ̀ òun náà màmá mú gbá onídìíwọ́ onírànú òṣì. Èèyàn mẹ́wàá òun náà sọ wípé ó kéré jù tó bá rí mi. Mo dẹ̀ ti rìn rìn rìn
Mi láì tó ṣe irú rubbish wo nìyẹn?
Àwọn kan ti ń bọ̀, káwọn ẹ̀tí ẹ̀rí mi. Káwọn ẹ̀rí mi kó lè pọ̀ dáadáa.
Sorry, on this, nǹkan tó bá ti fẹ́ lèmi náà fẹ́.
Ah, oho, oho.
Nǹkan tó bá ti fẹ́ lómi mo fẹ́ o.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Òun ló máa
Gèlè tẹ́ni ilé ó fẹ́ jọ gèlè mi o. Gèlè tí mo ní mo sá tí mo ní mò ń wá. Ó fẹ́ jọ gèlè mi.
Ó ṣọ̀ pé gèlè ẹni.
A ní gèlè mi, ó ní ó fẹ́ ṣọ̀ pé gèlè mi ni.
Ṣé mi ló ń wí?
Ẹ dúró jàre, ẹni tí mo rí yìí, eléyìí ò ń ṣe obìnrin o.
Ó jóbìnrin o, kò jóbìnrin o, àní gèlè mi ló wà lórí ẹ̀yẹn. Kí ló ń sọ yìí? Máa tún.
Ó dà pé mi ló ń sọ.
Hey, hello, hello, hello.
Ẹ ní sùúrù.
Gèlè mi wà lórí jàre. Gèlè mi ni. Ah ah. Ah! Bọ́dá Sàámú ẹ tún mọ́lẹ̀ mọ́lẹ̀. Ah!
Ọlọ́gbà bá tiẹ̀ jẹ́ ni. Ọlọ́gbà bá tiẹ̀ jẹ́ ni ìwà ajá dúdú olórí burúkú yìí. Ládùúgbò gbogbo wàhálà tí mo ti ń ṣe, tí mo ti pọ̀ nínú street ládẹ́ ẹ̀kọ́. Ó lè wá pé gbogbo ẹ̀jẹ̀ tí mi ọlọ́ọ̀bá bá ti yín jẹ́.
Ẹ̀yin ṣe ń jí gèlè kiri. Ẹ ṣe ń jí gèlè kiri.
Orí ẹ̀ bàjẹ́. Ayé yìí ti bàjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí. Táwọn èèyàn ti rí mi lọ́tún lọ́sì, ẹ wá bà gbogbo plọ́ọ̀nù mi jẹ́. Tí wọ́n lè sọ wípé mi gbọ́dọ̀ bá ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ kí n lọ re kí n lè mọ̀ re. Àṣírí máa tún gbogbo ẹni tó ṣe mí. Eléyìí tá ṣe ìṣódà báyìí.
Ẹ̀yin ṣe lọ jí gèlè.
Ó wo gèlè tó wà lọ́wọ́ ẹ̀.
Gèlè mi ni.
Ọwọ́ Yọ̀ṣíbí ni mo ti gbá gèlè tí mo lò yìí. Ọ̀ṣẹ́ ní wọ́n lọ láṣọ tó wà lọ́rùn mi. Ọwọ́ Yọ̀ṣíbí ni mo ti gbà.
Babe, ṣé Yọ̀ṣíbí tún ní irú gèlè yìí?
Ẹ lóòótọ́ ni àjọ lọ pàtí kan lọ, ṣùgbọ́n gèlè mi lélẹ́yìí. Gèlè mi lélẹ́yìí tí mo wá yàn òun lélẹ́yìí. Gèlè mi ni.
Wọ́n ṣe bà gbogbo yé ìjẹ́.
Olè.
Ọlọ́run á bàjẹ́.
Wọ́n yá máa sọ̀kọ̀ fún mi olórí burúkú ọ̀lẹ̀. Ọ̀lẹ̀.
Hey, what is the meaning of all of this? What's the meaning of this? Rasamu, what exactly is your problem? When did you become a cross-dresser? When did you start dressing like a woman? When are you going to be sane? When is there going to be sanity in this house? Ìjọ́ wo lẹ máa sọ̀nà? Ẹ wò yìí, just look at yourself. Walking around the street dressed like a woman. Táwọn town council bá wá gbé yín kọ́, kí lè máa sọ pé ó ṣe yín? Ẹ wo, àbọ̀ abáṣe lọ̀rọ̀ yín. Yoshibi, why did you send for me? Why did you call me?
Bí mo ṣe pè yín náà ló ṣe sọ pé kí n pe gbogbo àwọn tó wà níbí báyìí.
Yóò yà mí lẹ́nu bẹ́ẹ̀. Ibi wọ́n ti ń yẹ̀yẹ́ Sàámú, ibẹ̀ rẹ̀ mo ti rí o, àti bẹ́ẹ̀ mo ti ń tọpasẹ̀ rẹ̀ bọ̀. Ah! Sàámú.
Kí ló dé tó ṣe báyìí náà? Kí ló dé tó ṣe báyìí náà? Ẹ ìwọ ló ní pé kí n pe gbogbo àwọn èèyàn jọ.
Èpè ní pọ́nlẹ̀, ilẹ̀ dídà ní pọ̀ rẹ́.
Mo dẹ̀ pé fóònù ẹ títí títí tí kò lọ mọ́.
Ẹ̀yin Sàámú ò ní bínú ni o, iṣẹ́ tó gbé náà mi mò ń ṣe o, sọ ti wọ́. Ẹ̀yin ṣé gbogbo àwọn tó ọmọ tí mo ní kó o pè? Ṣé gbogbo wọn náà kọ́ yìí?
Ìṣe àwọn ẹni kan o, àwọn tí mo mọ̀ pọ̀jù àwọn eléyìí lọ, àmọ́ àwọn tí mo lè rí pé lásìkò yìí, àwọn rèé o.
Ọ̀dà ẹ wo mi kẹ́ ẹ tún mi wò, ó ṣeéṣe kẹ́ ẹ ti rí mi rí, ó ṣeéṣe kẹ́ ẹ sì mọ́ rí mi rí. Àgbélédàfà gbé ìkùlé mọ yóò tó wù, ikú ní kì í sàrùn. Iṣẹ́ tèmi ń ṣe mọ́ wá ṣe o, èmi á máa mọ́lẹ̀. Ẹni tó bá sábúrú sọ́mọ̀lá kejì, èmi á máa mú wọn. Bí n bá sì mú wọn, èmi á máa pa wọ́n ni o. Ẹni tó bá wá sábúrú sí Sàámú nù yín, kó tètè jẹ́wọ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, yóò kú bájá tí kú tóun tó gbóró, yóò kú bá gùtàn tí kú tóun ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu.
Dábàá ó dábàá.
Sàámú, tí n bá sọ nǹkan fún ọ sọ́gbà, tí n bá sọ fún ọ pé n ti ń ṣe ọ́ láàrin ọkùnrin sóbìnrin náà ni wọ́n sì wà níbi tá a wà yìí.
Tó bá jẹ́ pé wà mí tó wà mẹ́ni ọ̀hún jẹ́ kí n rí ẹni tó fẹ̀mọ́ tẹ́tì mi mú ètò mú jẹ́ rí fúnra mi ni màá tẹ́sẹ̀ rí àfún.
Sàámú, ọ̀ ṣe fara rẹ̀ balẹ̀, ṣé bó ti bẹ̀ mí sẹ́? Ṣé kí n bẹ̀rẹ̀ sẹ́?
Àkọ́ bẹ̀rẹ̀ wọn bá máa ṣe kó bẹ̀rẹ̀.
Kí n bẹ̀rẹ̀ sẹ́? Bẹ̀rẹ̀. Ibà Ẹlẹ́dùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba tẹ̀rẹ̀ kárí ayé. Ẹlẹ́mọ̀lẹ́ka o, àjànàmọ̀ká o, ọ̀wàrà nkàkà, ewé àgbọn ọ̀rọ̀ rí kàkà kọ́lọ̀ kàkà kan nílẹ̀ bí ọ̀nà Áfíríkà. Àwọn ni wọ́n tẹ oníkà ìkánífà, wọ́n tẹ ọlọ́gùn ní kánífà, àrò ìka kì í jájá, ọlọ́fin ìka kan gbọ́dọ̀ jàgbò, oníkànnà ògún ọ̀gọ̀rọ̀ dòwúkọ. Ẹ tí bá ti sàbúnú yín, kájí rèé ó tú. Ọyá ẹ̀yin ọkùnrin ẹ bọ́ sí àyìn, ọyá ẹ̀yin obìnrin ẹ bọ́ sí àyìn, ẹ tó pọ̀, ẹ kó pọ̀, ẹ kó pọ̀.
Kò lọ skul, iṣẹ́ tó mọ̀ rí, ẹ̀rọ́gò, ẹ̀rọ́gò.
You gotta know what's wrong, bro.
Wọ́n lè má lọ ọpọlọ tí mò ń ní ìbọn, wọ́n mọ̀ fa ẹ̀rí.
Ibẹ̀ Ẹlẹ́dùmarè, ẹnikẹ́ni èèyàn kéèyàn tí bá ń ṣe Sàámúnú yín, káṣíìrì rèé ó tú. Ìwọ ni. Ah, òun kọ́.
Ràgẹ́ ni òṣùbù.
Ẹ kò ṣubú. Bó bá ṣe pé òun ni yóò rè lulẹ̀ dìmú. Á bẹ̀rẹ̀ sí ní rọ́mi lórí lórí nìsín. Òun kọ́.
Ẹ lè gé mi.
Láàlú ògiri òkú ẹbọra tí gunlẹ̀ sí irúnmọlẹ̀ tí kò yọ̀wọ̀yọ̀wọ̀ tó bá ti pọ̀ òun ní èṣù bá fún un.
Slow ó slow dúró nǹkan bẹ́ẹ̀ lọ kò lè ṣe é.
Òun kọ́. Sàpọ̀nà o, Sàpọ̀nà máa forújà. Sàpọ̀nà bó bá ti pọ̀ òun ní da Sàámú láàmú, mo fẹ́ kásìrì rí ó tóbi tá a wáyé. Ẹ Sàpọ̀nà ọmọ mọ́hun náà.
Dọ̀tún nígà mi ni wọn bí yẹ ìdààmú tó fẹ́ ṣépè fún ìyá ẹ̀.
Òun kọ́.
Ìgbà tí yẹ tó dìpọ̀tù yẹ ẹ̀ lọ́hùn tó dìpọ̀tù yẹ ọ̀dọ̀ mi, èmi ni mo mọ bí yàrá tí yẹ ẹ̀ sùn fódìdí oṣù 2 kò tó dìpọ̀ balance.
Àjẹpọ̀ ọmọ dáadáa ni ìwọ gan lọ fẹ́ẹ̀ dáa jù láàrin ìwọ kọ́. Alárágbó alárágbó oníbàǹtẹ́ pẹ̀lẹ́jà kì í bá níjà láì fọwọ́ kan ni. Kálẹ̀ ní ọ̀hún ẹ ìwọ ni. Òun kọ́, òun kọ́, òun kọ́. Èṣù láàlú ògiri òkò aró bàtà gba bàtà ó gbé fún ní bàtà èṣù ní òwò bàtà ní òjẹ́ ń tọ́wọ́ tí orí wọ̀ ọ̀làmùlàmù bàtà ọmọ ẹlẹ́bọ tí ìjorí ẹran sóhun ni.
Ló máa jẹ́ pẹlẹbẹ, èèyàn ò ní lójú abẹ́ á tún máa ṣe kà.
Òun tí ẹ̀kọ́, òun kọ́, òun kọ́. Òun lẹni náà.
Ṣubú ṣubú.
Kò ṣubú o.
Ìbàfò ṣubú.
Òun kọ́.
Olórí burúkú ni ìkà gbẹ́nu ẹ̀. Òun tàbí bọ̀dà jáde ní mo rò sí.
Mi ì lè ṣubú nígbà tí mi ṣiṣẹ́ bí.
Ọ̀dà ọ̀dà, òun kọ́, òun kọ́. Kí ló kó sí lójú tẹ̀sẹ̀ báyìí tẹ̀sẹ̀ jó pàkópàkó?
Ẹ jẹ́ ṣiṣẹ́ yín.
Ẹ̀yin ni. Àwọn ọmọ kọ́. Ìwọ ni. Lẹ́ni náà ni tí ń da Sàámú láàmú.
Àjò ajẹyọ síbi.
Sàámú, wò mí náà, wò mí. Sàámú, mọ́ mọ́ ní nǹkan ní ẹyinjú rẹ̀.
Gbé kíni kúrò lórí mi.
Sàámú.
Gbé kíni kúrò lórí mi. Wèrè ní ẹni gbé kíni kúrò lórí mi jáde. Èmi kọ́ ni mo lọ pẹ̀ pé kó bá mi mẹ́ni tó ṣe mí ni. Olórí burúkú ni ẹ̀dùn olórí ṣé mi ni mo ṣe rá mi ni.
Sàámú, má pariwo lé mi lórí.
Jẹ́ pariwo lé òṣèré.
Iṣẹ́ mi ni mò ń ṣe. Wọ́n sí èrè, ìwọ gan ló sí èrè.
Òfin kìíní kan gbogbo àwọn èèyàn tán. Àárín ní kankan mú bẹ̀. Ṣé ọmọ ṣẹ́ mọ́?
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Èkéde gbẹrú èpè ní ìkọlù jẹ́ nípò rẹ̀. Ó yá, tálẹ́ni náà nù wọn mo fẹ́ mọ̀. Tálẹ́ni náà. Èṣù ti mú òun rẹ̀.
Àwo.
Ká dúpẹ́ lọ́wọ́ Ifá.
Ṣé mo tẹ̀ ṣe ṣe? Ó ṣe máa jẹ́ ìwà lọ́rọ̀ ní jọ ọ̀bùrà Sàámú. Ṣé mo tẹ̀ ń ṣe? Ẹ wọ mi láì gbogbo ọwọ́ tẹ̀ ń jọ ọjọ́, kí ló ṣẹlẹ̀ gangan pàápàá?
Sọmọ tó ń bá sọ̀rọ̀.
Ẹ wò mí mọ̀ yín o, kí ló ṣẹlẹ̀? Àwọ̀ àbí kí lẹ pera yín?
Àgbáwo ni.
Ẹ wò bóyá àgbáwo àtọmọdé àwọn kọ̀ọ̀kan mi o, ó ṣe máa jẹ́ mi. Bùrà Sàámú kò ń ṣe mí o.
Pẹlẹbẹ pẹlẹbẹ, ara fún mi náà. Ńgbà tó ti dé tó ti sọ pé kí ló wà nú ẹbọ, ṣèbẹ́ kọ ni àtẹ̀yìn. Báwo ló ṣe mọ̀ pé ẹ̀kọ́ àtẹ̀yìn ló wà nú ẹbọ tó bá ń ṣí pé wọn ló gbé síbẹ̀?
Yóò ṣe ní kàtìkàtì kó lẹ́sọ lé ló ṣe máa jẹ́ mi. Ẹwẹ́ mi ò jẹ́ gbí mi rẹ̀ lẹ́kún gbì.
Àwọ̀ èwò èmi ò mọ̀ kó nípẹ́ o. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe tẹ́ máa fojú àṣebí wọn kẹ́ tètè máa ṣe báyìí báyìí.
Pẹlẹbẹ, ìwọ ló ṣe lónìí.
Everybody shut up! Shut the hell up! Yeah, èmi Dọ̀tún ni mo wà nídìí ọ̀rọ̀ bọ̀dá Sàámú.
Ẹ má ṣe há o, ẹ má ṣe há o, ẹ má ṣe há o. Ifá mo dúpẹ́ o, ẹ̀bùrà tí gúnná lẹ́sìn, irúnmọlẹ̀ tí ọwọ́ yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀, orí mi rè o, Ifá orí mi rè o, mo dúpẹ́ o.
Babaláwo.
Ifá kì í parọ́, Ọ̀rúnmìlà kì í ṣèké. Ńgbà mo wọlé lẹ́ẹ̀kan kí mo sọ bẹ́ẹ̀ bá gbàgbé, mo lẹ́yìn tí ń ṣe Sàámú bí ó bá jọkùnrin yóò jóbìnrin. Ẹ wo òun rèé o.
Babaláwo, babaláwo, tẹ́ ẹ bá tún dún pẹ́kẹ́ tí n bá kó gbàtí fún yín, etí ìyá ńlá náà ni.
Ẹ gbà wọlé tí.
Rapstar, you know nothing.
Dọ̀tun, kí ni Bra Sàámú ṣe fún ẹ gangan tó fi ṣe gbogbo àdúrà kan ẹ̀ fún wọn? What did he do?
You see, I'm gonna let you know what is going on. Let me unfold this mystery. Èmi àti Bọ̀dá Sàámú a lọ síbì kan.
Adarada.
Yo, Bro Sam. Yeah, yeah.
Orí ẹ bàjẹ́, ìbàjẹ́ sọ́yà mágo yẹn fún mi, mágo yẹn fún mi. Wọ́n ní ẹni à ń wá lọ ọ̀nà là ń kó. Pípàdé tèmi pàdé ẹ lọ́nà yìí, ìyà ló máa fi jẹ. Irú èèyàn báyìí ló jẹ́. Mo mú ẹ lọ sí ọ̀dọ̀ máa nǹkan nítorí orin tó ń kọ kí màá yẹn lè ràn ẹ́ lọ́wọ́. Máa yẹn kẹ̀dẹ̀rẹ̀ nígbà tí mo kọ́kọ́ mú ẹ lọ ṣọ́ọ̀kù fún 100K. Èmi àtẹ́lẹ̀jọ pín sí méjì. Mo wá pàdé máa yẹn wá nípò tí padà wá sọ́dọ̀ òun bí ẹ̀mí ló ti padà lọ́dọ̀ ẹ̀ lọ.
Tí bá kà á tó bí ẹ̀mẹrin tí mo ti lọ sí.
Ẹ̀mẹrin?
Ẹ̀mẹrin ni mo ti lọ bẹ̀.
Tí wọ́n ti lọ bẹ̀. Ẹ̀mẹrin tó wá débẹ̀ yẹn, ó fún ẹ ní nǹkan àbí ó fún ẹ ní nǹkan?
Of course now, Bro Sam, ẹ̀yin náà mọ̀ pé máa yẹn máa ń yàṣó làwọ̀ gan. Kò sígbà tí mo dọ́dọ̀ ẹ̀ báyìí tí ò fún mi lówó.
Ìgbà tó wá ń fún ẹ lówó tèmi dà? Owó tó ń fún ẹ, percentage tèmi dà? Ṣé bẹ́ẹ̀ mi ni mo mú ẹ débẹ̀, mi ni mo mú ẹ mọ̀?
Come on, Bro Sam, ẹ ti mú mi lọ síbì kan pé kí n lè ṣoríire, bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe mú mi lọ, ẹ mọ̀ tẹ́ bá múyàn lọ síbì kan tó bá dẹ̀ ti di pé ó ti get nǹkan tó fẹ́, ẹ̀yin gan ẹ wá gbójú kúrò ń bẹ́ẹ̀ ní wo bẹ̀ mọ́.
Èmi máa wó bẹ̀, máa wó ibẹ̀ só ti yẹ ẹ́ sìn. Iye kíyè tó wù kí máa yẹn lè máa fún ẹ every time, every day, iye tó bá ń fún yẹ kó máa fún mi ní percentage tèmi. Kódà kó jẹ́ ordinary ₦2,000 ní máa yẹn fún ẹ, mo ní percent tèmi. Kó jẹ́ ₦500 ló fún ẹ, wàá fún mi 10% tèmi tó jẹ́ ₦50, wàá fún mi. Kí ló try láti sọ? Má gbàkú ni o.
Bro Sam.
What?
Are you playing?
Playing as how? What are you talking about playing?
Okay, ẹ ń pariwo pé gbogbo owó tí bá ti gbà kí n wá máa fún yín return. Tí bá wá lọ síbẹ̀, tó bá jẹ́ ìkorò ni mo kó bọ̀ nǹkan, kí n wá kó fẹ́yìn náà.
Ìkorò tó bá mú bọ̀ nbẹ̀ lọ dá pín lé. Ìwọ ni kò dá mú. Tó o bá dáràn nbẹ̀, wọ́n máa dá mú ẹ lọ station ni. Àmọ́ owó tí wọ́n bá fún ẹ nbẹ̀, ìgbádùn owó tó bá rí nbẹ̀, èmi àti ẹ lájọ máa pín yẹn. Ìyẹn ni mò ń sọ, èmi ò bá yàn pín kóró.
That's selfishness, bro.
How do you mean?
Bro Sam, but you can do this to
Máa lọ sí ọ̀dọ̀ máa yẹn, gbogbo relationship yìí máa bàjẹ́.
Ah!
Spoil it. I'll spoil it.
Bro Sam, you can do this to a nigga. Shemo, you can't bring down this house that you built with your hands, bro.
No, the house that I built for you, I use it all to build it.
Damn.
I feel hard about it later, about it, Tomo, ìrì ló máa wó. I use it all to build the house that I built for you.
So you've been planning this the whole time.
I've been planning this for the whole time. Ohun tí mo lè máa fi ṣe ni pé gbogbo owó tó ti gbà lọ́wọ́ máa yẹn, mo fẹ́ gba gbogbo ẹ̀ pátápátá. Láìsí bẹ́ẹ̀, I will use my hand to destroy the house that I built for you.
Bro Sam!
Má worry.
Bro Sam!
Má worry, má worry. Ah, aago mi dà? Má gbàgò mi. Má gbàgò mi. Má gbàgò mi. Bá ń bí.
Bro Sam.
Mo máa tún aago mi ṣe.
Bro Sam.
Èlò lọ́wọ́ lọ́wọ́ ẹ̀.
Bro, kò sówó lọ, kò sówó lọ́wọ́ mi.
Owó bá wà lọ́wọ́ ẹ̀. Má fi tún aago ṣe, má fi tún aago ṣe.
Bro Sam.
See, bro, alpha, ọmọ oríṣiríṣi even tó bá tiẹ̀ fẹ́ distract ẹ, Brother Sam, kán lè jẹ́ kó ṣe tiẹ̀. Tó bá kẹ́bọ̀ imú ẹ lọ́wọ́ ńkọ́?
Kẹ́bọ̀ mọ́ mi lọ́wọ́ báwo? I know my way around. The point is, ètò ṣe yìí, mo gbọ́dọ̀ jẹ́ kán mọ̀. Mo ní láti treat fọ́kọ bọ̀dá Sàámú ni.
Exactly, ó ní láti treat fuck up wọn nítorí wàhálà bọ̀dá yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù ládùúgbò. See, if you don't treat his fuck up now, next time wọ́n máa ṣe something worse than this.
You are right. Guy, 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 you know wetin you go do? Ẹni tó sọ pé orílẹ̀ kan ẹ̀ tó ń lọ, I'm very sure kó máa ti lọ tán. Wàá bá mi lọ sínú ilé sìn, bóyá o máa rẹ́ lómi. Tí ò bá sẹ́yìn, èmi á lè wọlé, máa lọ sí yàrá bọ̀dá Sàámú torí èmi mọ̀ ibi tó ń fi kíìsì. Agbára ní bọ̀dá yìí, olóore ìsọnù ni wọ́n. Yes, irú wọn dẹ̀ pọ̀ ń gbòòrò tó jẹ́ wípé tán bá ti ṣoore fún èèyàn báyìí, àfi kán jókòó tì í. Wọn ò ní lọ́ọ̀bì kankan, wọ́n á máa béèrè return. Wọ́n á sọ ẹni tó ṣe lóore yẹn, wọ́n á sọ di àpótí. Àwọn á wá jókòó lé lórí, wọ́n á sọra wọn di ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Dọ̀tun, ah, you're making a whole lot of sense. You're making sense. Ọ̀rọ̀ ló ń sọ yìí, in fact, àwọn ọ̀rọ̀ tó heavy gan ni. Ó parọ́. Àwọ̀ ó wà láàárín àwọn obìnrin gan. Mo rántí nígbà tí mo ń grow up gbà yẹn. You know, when we started dating, àmọ́ yín lára ara wa náà la ṣe máa ní pé okay, ah, wá meet ọkùnrin yìí, ah, wọ́n ẹnìkan máa ní òun fẹ́ fẹ́. We'll introduce ourselves to one another. Kátó wí kátó fọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní date. Ìkan tó wá máa ń surprise mi jù ni wípé wọ́n máa fẹ́ kí girl yẹn or that lady kí wọ́n bẹ̀rẹ̀ sí ń padà wá sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, kí wọ́n máa sọ gbogbo nǹkan tó máa ń ṣe àti nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín òun àti ẹni tó ń fẹ́ yẹn fún wọn. Ó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ dì í sìn, ó ṣe ń ṣẹlẹ̀ dọ́là tó má fi lè jàjà connect ẹ méyàn báyìí, kí ni wá lọ ra mọ́tò fún ẹ àbí tó wá ń tọ́jú ẹ, ó ti dáràn lọ́wọ́ wọn, wàá jí ọ̀tá wọn ní straight. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ẹ lára gbogbo ìmọ̀ tó wọ́n máa gbè ní pé kí àárín ìwà àtẹniyẹn kó bàjẹ́. Ìwà burúkú ni kò fún yàn ní kọ̀kọ̀, kò dẹ̀ gbé yàn débi kọ̀kọ̀.
Exactly.
Sàámú.
You think you are smart? Ẹ smart rárá, èmi outsmart yín ni. Gbogbo nǹkan tí mo ṣe yẹn, èmi ṣe láti fi distract yín ni now. While you are distracted, I'm moving higher. Ṣẹ̀dẹ̀ rí, èmi àti máa tẹ̀ ń sọ yìí, we are still on a parallel line. Ẹ mọ̀, ó ń ṣe chọlọchọlọ ni. Tẹ bá dẹ̀ sọ pé ẹ̀ ní jáwọ́, ẹ ti rí nǹkan kan kọ́ tí máa ṣe fún yín, ara yín ò ní gbà á.
Ó distract èmi ni.
Yes.
Òun ní gbogbo ẹbọ tó fún mi. Ìjẹ́mọ̀kè lóòótọ́ lóòótọ́ ọmọ yìí distract mi. Gbogbo àsìkò yẹn rí pé ọkọ̀ mi ò balẹ̀. Ẹ̀rí pé mò ń sá kíjọ kíjọ kiri.
Sàámú Alájọ. Sàámú Alájọ. Sàámú Alájọ. Sàámú Alájọ. Oṣù bá tán mo fẹ́ gbowó mi. Sàámú fún wọn lówó. Oṣù bá parí mo fẹ́ gbowó mi. Sàámú Alájọ. Sàámú Alájọ. Máa gbó, máa gbó owó mi. Wọ́n fẹ́ fowó ṣe nǹkan rẹ̀ ní fún wọn ní owó wọn. Máa gbó.